Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá àtàtà, àwa ọmọ kọlẹ̀ Yorùbá, ṣé àwọn bàbá wa yìí ṣọ́ máa help wa ṣá? Ṣé Tinubu sórí tilẹ̀ Yorùbá rò ṣá? Ṣé Bọ̀dé George mọ̀ pé nìkan ń jẹ́ ọmọ Yorùbá ṣá? Ṣé Ọbásanjọ́ gbà láti dìde fún ilẹ̀ Yorùbá? Ó máa long gan o. Gbogbo alámọ Prince Ẹniọlá Ọ̀jájú ni olórí àwọn Afẹ́nifẹ́re tí àwọn agbésùmọ̀mí Fúlàní gbé. Nígbà tó ń gbé bàbá wa yìí, tó bàbá gbogbo ọkùnrin lọ́dọ̀ tèmi, bàbá wa ni wọ́n. Mo pariwo síta, mo ní kí àwọn èèyàn wá jọ kí wọ́n bá wa assist bàbá wa yìí. Àwọn èèyàn turn up o, àwọn tó dẹ̀ turn up. Ìwọ tí mo bá pe, tí mi bá pe orúkọ ẹ lára ẹ̀yin tẹ́ ẹ dáwó fún mi kí n fún Ẹniọlá Ọ̀jájú ni, ẹni tí mi bá porúkọ ẹ̀ jáde, please come out o, come out o. Akálòlò ni mímí ò lè ro ẹjọ́. Ìwọ tó bá fún Yorùbá Wuyì ní tọ́rọ́ àbí kọ́bọ̀, ẹ mọ̀ pé mo ti ṣàkáǹtì fún yín, mo ti péye tí mo gbà, mi ò péye tí mo gbà, mo ní kẹ́ calculate ẹ̀ fún ara yín ni. So tẹ́ bá calculate ẹ̀ àti kóye tá a gbà, mi tẹ̀lé rántí. Ìwọ tó bá wá gbọ́ orúkọ ẹ, please talk o, talk o. Ẹ ṣé gan. Bàbá wa Ẹniọlá Ọ̀jájú ni wọ́n ti dé, wọ́n ti sọ̀rọ̀. Àánú kúnlẹ̀ àbíyamọ ṣe mí, àánú wọn ṣe mí gidi gan, àánú wọn ṣe mí. Gbogbo ẹ̀yin tẹ́, I can't love you less. Àyànfẹ́ Olúwa TV, gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. Mo fẹ́ Elédùmarè ọba tó ju gbogbo wa lọ, mo fi kí yín. Mo fi Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo fi kí yín. Mo fi bàbá wa Bánjí Akíntóyè, mo fi kí yín. Mo fi ilẹ̀ Yorùbá pátápátá, mo fi kí everybody. Ẹ kú weekend. Báwo ni weekend yẹn lánàá? Ṣó sẹ́lẹ̀ kẹjọ? Tẹ́ bá ti ń wọlé, má bá pín ètò yìí síta. Èmi máa ṣe show lénìí. Kí n tó wá ṣe show, mo tún máa wá bẹ̀ ẹ̀yin olójú àánú ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ mọ̀ wípé lénìí Yorùbá lẹ̀ ń jẹ́, lánàá Yorùbá ni yín, tó bá tún di ọ̀la Yorùbá lẹ̀ máa jẹ́ títí láéláé. Ọmọ Yorùbá ò kì í ja àjàdíjú. Either you like it, you take it, or you don't like it, you leave it. That's my opinion though. Opinion tèmi ni wípé gbogbo wa a gbọ́dọ̀ dúró lóṣùṣù ọwọ̀. We all need to assist Ẹniọlá Ọ̀jájúní, olórí àwọn Afẹ́nifẹ́re tó mú tí wọ́n yin ìbọn sí èèyàn nídìí, tó dẹ̀ lò 2 weeks pẹ̀lú wọn without treatment, tẹ́mi ẹ̀ ò dẹ̀ bọ́. Prince Ẹniọlá Ọ̀jájúní, ó ṣúọ̀ pé ó máa padà wúlò fúnlẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ni mí. Ẹ pé mo wá orúkọ títí títí tí mi orúkọ tí máa jẹ́ mọ́, mo lọ ń jẹ́ Yorùbá Wuyì. Bí mo ṣe nífẹ̀ẹ́ ẹ̀ràn mi tó nìyẹn. If you have money to give Prince Eniola Ọ̀jájúní, if you want, just ask for his direct debt. Mi ò gbọ́ English, no English, no English, mi gbọ́ English, mi ẹ̀ ti bí iṣẹ́ dé ní ebi pa mí. Please, is Tinubu not helping? How is Tinubu helping? And for those of you tẹ́ pè mí, tẹ́ ń bú mi ló pé mò ń gba owó fún Prince Eniola Ọ̀jájúní, ẹ pè mí fún yín lésì, ẹ tẹ́ ń send voice note sí mi tó pé mo ò bínú, mi ì bínú Ọlọ́run. Ẹni èébú tó bá fẹ́ bú mi lórí ọ̀rọ̀ ọmọkùnrin yìí, mo dúró, mi ì ní bú yín padà, mi ì ní fún yín lésì.
Because mo máa nǹkan tí mo believe nínú ẹ̀ ni pé no permanent enemy, likewise no permanent friend. Prince Eniola Ọ̀jájúní ó lè wà nínú àwọn Afẹ́nifẹ́re, which we all call Afẹ́nifẹ́bi. We call them Afẹ́nifẹ́bi. Ó lè wà láàrin wọn lánàá, kódà ó lè sì tún wà láàrin wọn lénìí. Ta ló sọ fún yín pé lọ́la Prince Eniola Ọ̀jájúní kò ní ṣe pé òun ló máa léwájú pé Yorùbá nation la fẹ́? Tinubu was a friend to Yorùbá land when he was saying, "I don't want one, I don't believe in one Nigeria." Nígbà yẹn gbìyànjú, ah, Tinubu olówó believe in one Nigeria. People were happy then. But ní èní, Tinubu ló ń sọ fún yín pé one Nigeria is no negotiable. Ohun tó mú Tinubu change from "I don't believe in one Nigeria" to "one Nigeria is no negotiable", ó lè mú Prince Eniola Ọ̀jájúní náà kó ní orílẹ̀-èdè Yorùbá làwọn fẹ́. Fídíò wọn wà níbí bíi wọ́n ti sọ̀rọ̀. Ah, mo fẹ́ káwọn ẹ bá mi share fídíò, mo fẹ́ káwọn èèyàn wọlé dáa kí wọ́n á play àwọn fídíò wọn fún yín. Àánú wọn máa ṣe yín, àánú wọn ṣe èmi, mi ìmọ̀ bóyá àánú wọn máa ṣe yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ń kó máa ẹnìkan ṣépè, kó máa ṣépè. Mi fẹ́ dárúkọ ẹni tẹ́ ẹ kọ sí comment section yẹn, kó máa ṣẹ́ èpè. Èpè láò kí ń má gbọ̀nrín. Mi ò fẹ́ dárúkọ ọmọ tẹ́ ẹ kọ yẹn, ìyá mi fíkfík. Èpè ńlá kò kí ń mú àgbọ̀nrín. Tewúrẹ́ bá bojú wẹ̀yìn, máa fèpè félépè ni. Tó bá pẹ́ lórí òtítọ́ ní nǹkan tá à ń ṣe yìí, èpè yẹn ò lè ṣẹ. Ẹ jẹ́ ká dìde. I need ₦750,000 ní balance tó kù. Ọ̀tá ẹyọ kọ̀ọ̀kan, millions ni wọ́n yọ. Mo lè má bọ́ta kí n máa wá sọ pé ẹ kíní kan, èmi ò tiẹ̀ ráyè. Ẹ mọ̀ pé bójú ojú mi ni a máa san bills lamẹ́ríkà. Millions ni wọ́n yọ ọta ẹyọ kọ̀ọ̀kan lẹ́yìn tá a kó millions fún àwọn Fúlàní láti fi gba brother wa wálé. Ọta yẹn sì kú, ṣé ẹyọkan ló kù? Wọ́n pé ẹyọkan ló kù. Ọta yẹn sì kú ẹyọkan nídìí wọn. A dẹ̀ ti rí àwọn owó from many, from àwọn èèyàn tó help knowingly or unknowingly to me. What we need now is ₦750,000. Prince Eniola Ọ̀jájúní, by the special grace of Almighty Elédùmarè, wọ́n máa ṣe operation ẹyọkan tó kù ní ọjọ́ Wednesday. Ní àṣẹ Elédùmarè, tetanus ò ní wọ̀. Eniola Ọ̀jájúní will live so long to share his experience with his children children, tó máa di tá máa kọ sínú ìwé tí àwọn ọmọ wa máa kà ní school lọ́jọ́ iwájú. Àwọn tí wọ́n sọ pé ẹ kó kú sọ́hún ni, tó bá kú sọ́hún, experience ẹ̀ yìí ṣá máa mọ̀ wípé wọ́n ti múra tán, wọ́n náà ti surround wa, wọ́n ní kínkínní báyìí ló kù. Ohun tó ń ṣẹlẹ̀ ní Àkúrẹ́ North yẹn, ní Oǹdó, wọ́n ti rán Prince Eniola Ọ̀jájúní sí wa. Ṣe pé last week wọ́n pa èèyàn 26 lóńdó? Oǹdó governor sọ pé wọ́n pa ẹnì kankan tí a dẹ̀ ní fídíò ẹ̀ lọ́wọ́. Ìjọ kẹta wá bọ́, àwọn ọlọ́pàá wá bọ́, táwọn wá lọ síbẹ̀. You are a shameless governor, Governor Ayédátiwa. You are Lucky Ayédátiwa. You are a very shameless man. Ẹ gbádùn sà, ẹ gbádùn. Governor Ayédátiwa, ẹ ní àlàáfíà. Ẹ wà ní Oǹdó ń bẹ̀ yẹn, wọ́n wọ community mẹ́rin, wọ́n pa èèyàn, òkú 20, 40, òkú 40, òkú èèyàn 40 ni wọ́n kó. Ẹ wá níwọ̀n èèyàn kan wọ Oǹdó ọ̀ǹtìgbà táwọn Nàìjíríà police lọ síbẹ̀ tó wá ń sú ẹ̀ fún everybody. Nàìjíríà police lọ síbẹ̀, wọ́n lọ wò ó. Imagine báwọn èèyàn ṣe ń fi ṣe yẹ̀yẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Mọ̀ pé àwọn wèrè kan tó bá tún gbàpò tí ìbò nísìn, àwọn wèrè kan nínú Oǹdó yẹn, wọ́n á tún dìbò fún yín.
Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ di orí àwọn ọmọ Yorùbá mọ́ o. Tó bẹ́ẹ̀ ṣe wà yẹn, pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, yẹ kí wọ́n lẹ̀ yín lóko pa ni. Tó bá yẹ pẹ̀lú sàríà, àwọn onísàríà náà wà nílùú yín, wọ́n á ti wá bá yín, wọ́n á ti ṣe sàǹdóró fún yín. You are ẹ lójútì rárá. Ayé yín ò wù mí, ayé yín ò dáa rárá. Now, kudos to Igboho Oòṣà, yes. Yes, mo like ọtẹ sọ ẹnìkan ní, "I am ready as a Yorùbá, not as Afẹ́nifẹ́re, because Afẹ́nifẹ́re doesn't support Yorùbá as well." Mo gbà tí yín, ẹ kí n pin comment yín, comment tẹ́ sọ, mo gbà tí yín. Afẹ́nifẹ́re wọn ò fẹ́ wa fẹ́rẹ̀ ńlẹ̀ Yorùbá. Bóyá torí ẹ̀ ló jẹ́ kí Mr. Eniola tó wà tó jẹ́ ara wọn, bóyá torí ẹ̀ lọ́lọ́run ṣe mú wọn rin ìrìn àjò tí wọ́n rìn yẹn, tí wọ́n lọ rí experience yẹn wá. Please, let's save the life of Prince Eniola Ọ̀jájúní. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. 750,000 tó kù kò pọ̀jù fún ẹnìkan láti dálẹ̀. ₦500 kò kéré jù fún ìwọ tó bá fẹ́ dá sí tọlọ́run látara Prince Eniola Ọ̀jájúní. Ẹ jẹ́ ká gbọ́ ohùn wọn. Oh, ìdẹ̀wé yìí máa gbọ́ mi bí. I should just make it this way. Ẹ ká gbọ́n Prince Eniola Ọ̀jájúní.
Ọmọọba Eniola Joseph Ọ̀jájúní, National President, Afẹ́nifẹ́re Youth Council, Youth Wing. Ní oṣù tó kọjá, on the 17, tí mo lọ sí ìlú Àbújá láti
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, account number, oh my God, ẹ jọ̀ọ́, mi lè mi fẹ́ fi account number wọn sí orí kí lórúkọ ẹ̀, orí phone. You can call me, you can call in, ẹ lè call in ká fún yín ní account number. Ẹni tó wà lórí TikTok, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́? Just ₦750 we have yet to sit for such a Yoruba leader. No, it's not just ₦750,000. Iye tó kù nìyẹn. Iye tó kù for now, iye tó kù for now is ₦750,000. Òun ló kù for now. ₦750,000 ló kù for now. Mo sọ fún yín pé kíní ẹyọ kọ̀ọ̀kan, millions of naira ni wọ́n yọ. A lè máa disclose yẹn. Please let us help. Àmẹ́ni tó máa kàn lọ́la. Ẹ tó wà lórí TikTok, kan tí mò ń play, iṣẹ́ ń gbọ́ ṣá? Facebook, YouTube, ṣé ń gbọ́? Tẹ́ bá ń gbọ́, ẹ̀ka play. Ẹjọ́, torí Ọlọ́run, jẹ́ kí n mọ̀. Tẹ́ bá ń gbọ́ nǹkan tí mò ń play, ẹ jẹ́ kí n mọ̀. Mo fọlọ́run ọba bẹ̀yìn. Wọ́n dàbí show kan tí mo ṣe lórí Facebook lánàá tó jẹ́ pé mo ìgbà tí mo parí ẹ̀ tó, mo ẹ̀ṣẹ̀ wá ń wá kíní káàkiri fún show yẹn, dùn mí gan ni. Ṣé mo wà online bí mi ò sí online? Mi máa fẹ́ pálapàla o. Ṣe wà ohun tó ń kun Fáṣọlá mi ó kọjá bí careful bí ṣe wà yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀, ṣé mo wà online? Ok, bàbá mi, ẹ ti pè wọlé. Hello sir. Ah, ẹ jẹ́ kí n fi ń sí kinní, ẹni sùúrù. Ah, kí ló dé tí ò connect? Connect yàrá kókó sì dànù. Ẹ má bínú sir. Hello.
Hello ma.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Wòye.
Ẹ ṣé gan ni máa yẹ kó ètò ẹ kó gbogbo.
Ọlọ́run Ọlọ́run nìkan ló lọ́pẹ́.
Ṣe rí ọ̀rọ̀ bọ̀dá wa Mr. Ọ̀jájún nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tí wọ́n dá sí ń gbà yẹn, èmi náà wà lára wọn tí mo tàkó.
Ìyá.
Wàá rí i pé a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run fún ní second thought kẹ́yìn ní ká dà. Torí reason ni pé bá ṣe dé yìí, èmi ṣe gbọ́ information yẹn láàárọ̀ yìí ni. Ẹ rí i pé information gidi náà jùlẹ̀ fún wa yẹn. Lè tó já sí pé ara ń ta nídìí lọ́wọ́ yìí nìyẹn. Àwọn náà ti wá kẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ibi tán lọ yẹn.
Wọ́n tún mú yòókù dání tó fẹ́ padà sọ later o. So tọ́lọ́run ò bá ní ká fi wọ́n lẹ̀ nígbà yẹn, àbí tọ́lọ́run ò bá ní ká rówó gbélẹ̀, bó la ṣe fẹ́ rí gbogbo ohun tó ń sọ fún wa yìí? Then believe pípọ̀ nù wa ni pé pẹ̀lú báwọn yẹn ṣe máa ń ṣe lẹ́tọ́ dẹ̀ mọ́rú ẹni tí máa yẹn jẹ́, àbílí òkan lè fi wọ́n lẹ̀. Ẹ má jẹ́ àfọwọ́ tán wa. Ẹ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe tán tó fẹ́ gbà wá náà ni ló ṣe ń fún wa ní gbogbo ọgbọ́n òye, ló ṣe ń fún wa ní gbogbo link, á dẹ̀ ṣẹ́gun wọn délẹ̀.
Àṣẹ.
So tó bá jọmọ́, èmi á pè yín padà, account number wọn máa lè gbà ìtọ́lọ́run bá ṣe.
Ẹ má lọ sà, ẹ má lọ. Owó kì í bá kinní kan ṣọ̀rẹ́, kówó má lọ bá bòmíì lọ.
Ah, irọ́, irọ́,
Ṣé account number tẹ, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù. Ṣé náírà account lẹ fẹ́ ni àbí dọ́là account?
Náírà ni.
Náírà account.
Náírà ni,
Èló lẹ fẹ́ fún wa? Pa gan ti wà ń bí ìsìnkú sáré. 10,000. Thank you, sir.
10,000.
Ṣé kì í ṣe sí account yẹn sí yín nísìn?
Ẹ ṣe sí mi sísìn, máa forward ẹ̀ sí wọn.
Pa, mo ti rí ẹ, káàbọ̀ ọkọ mi. Bá mi ṣe sórí +1 718 5020 +1 7. Pa, mo ti rí ẹjọ́, bá mi ṣe sórí +1 718 5020573. Má ṣe sórí private number mi o, because mo ń lò yẹn fi ṣe show lọ́wọ́. Please, we need ₦750,000 àti rí ₦10,000. Ẹ̀yin fans, ó yá, ẹ jẹ́ kí n tiẹ̀ wá bínú báyìí. Mo fẹ́ bínú. Ẹ̀yin fans mi, mo fẹ́ bínú. ₦750,000 yẹn, mo fẹ́ kẹ́ fún mi. Èmi ní kẹ́ fún. Inú ti ń bí mi báyìí. Ẹ̀gún eégún ti gùn mí. Yẹ kí n mú ìwé jáde. Ẹ̀gún eégún ó ti gùn. Please don't do promise and fail o. Àwọn fans mi dáná, wọn ní ṣe promise and fail. Ẹ̀gún eégún ti gùn mí. Ó yá, ó yá, ó yá, mo fẹ́ gba ₦750,000 yẹn. Mi ò ṣiṣẹ́ sí yín lọ́wọ́ lóòótọ́. Ẹ mọ̀ mí rí, mi ò mọ̀ yín rí, ṣùgbọ́n ìlẹ̀ ní péjì Yorùbáwùyí. Tí ò bá sì ti yín, kò sẹ́ni tó ń jẹ́ Yorùbáwùyí. Ẹ jẹ́ ká play ọ̀rọ̀ wọn. Thank you. Mo rí ẹnìkan bẹ̀yẹn tó ń kí mi, mi ò dẹ́ ẹ lóhùn ni o. Ìwọ ọmọ tó ń kí mi yẹn, mo rí comment ẹ, purposely ni mi ò dẹ́ ẹ lóhùn. Mo mọ̀ọ́mọ̀ block ẹ ni, mo mọ̀ọ́mọ̀ block ẹ ni, because gbogbo yín, ẹ má ṣe rádaràda, ẹ má ṣe jákujáku. Wọ́n gbowó fún Yorùbá, owó tẹgbà fún Yorùbá Nation, kí lẹ fi ṣe? Àwọn wo? Èmi ò yó ní, ebi ò pa mí. Mo rí comment ẹ, mo ń máa dẹ̀ ẹ́ lóhùn ni. Ara tá à ń sọ ni, ṣùgbọ́n mo rí ẹ pé ẹlẹ́sìn ni ẹ́. Ẹ̀sìn kọ́ lẹ̀yin, ẹ̀yin ọ̀dọ́ mùsùlùmí yẹn, ẹ̀sìn kọ́ lẹ̀ ń ṣe, ẹ̀sìn lẹ̀ ń ṣe. Ẹ̀sìn, mi ò fọwọ́ bẹnu sọ o, ẹ̀sìn lẹ̀ ń ṣe.